Ṣetán, ẹ ti fẹ́ san yín lẹ́san dáadáa. Ní family tàbí ká kó fún wa kẹjọ bẹ̀rẹ̀ lọ́kọláya ká mú déètì ká ṣe.
Ẹ kúkú mọ̀ pa àbúrò mi ni, àmọ́ ogun tó ní ogun ẹnu ni. Ó sì ti mọ̀ sí ẹ mọ̀ pé ọmọdé òkúkú ní mẹ́kọ̀ọ́ jẹ́ kó mọ̀ra lọ́wọ́. Ó ti ṣàṣìṣe, ó ti lọ kọ́gbọ́n. Kódà ó ti kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ni mo fi wá ní kẹ́ ẹ dákun. Eléyìí tó ní mọ́dẹ́lì rẹ̀ tí mọ́ lòun ń ṣe é ká, ẹ̀yin sì rèé, ẹ mọ̀ yàn. Gbogbo àwọn báńkì W gbogbo wọn bọ́n gba sẹ́yìn kọjá wọn dé èèyàn. Wọ́n ní yọngudọ̀nbúlù gan ti ṣàṣùṣe, ẹ̀yin lẹ mú dọ́dọ̀ ṣàṣù báyìí. Irú ò lè mọ́ ńgbà tó ọjà sí. Ni mo fẹ́ wá ní ẹ wá dákun,